Ẹ̀yin tèmi, Igbó Ẹ̀jà, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, àjíire bí? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Ẹ tí ò lè yí padà láéláé. Ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé mi ò ní ṣe mí rírí kí n máa rìn kiri fún yín lórí YouTube yìí lọ. Ẹ láti fún yín ní latest latest láti gbẹ̀yìn tèmi débẹ̀ torí tiyín lèmi ṣe ń, ẹ understand now, ni mo ṣe ń rìn kiri orí YouTube yìí. Sẹ́yìn tèmi, èwo ni mo tún mú wá fún yín lónìí? Igbó Ẹ̀jà. Ẹ̀yin gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ̀yin tó bá yẹ pé like eré àgbéléwò tẹ́ pé bí eré ìbílẹ̀ ni, ẹ̀yin máa ń jìnnà, Igbó Ẹ̀jà ni kẹ́ wá fún. You will love this movie. Movie yìí ó ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ Ìrèmídé Alárìíyá, ẹ mọ̀ bá yẹn ṣe ń bíbá yìí pé àwọn ò kì í sọ movie, àwa máa review ẹ̀ fún yín ni. A máa fẹ́ kẹ́yìn náà lọ wò, kẹ́yìn náà rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. So guys, ẹ lọ wo Igbó Ẹ̀jà. Ẹ ibo lẹ máa ti wá rí Igbó Ẹ̀jà wò? Orí Libra TV lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, you ṣe kí ni, you will love this movie. Ẹ̀yin tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ yín lélẹ̀ tẹ́ ẹ wo fídíò mi, ẹ máa gbọ́dọ̀ láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún yín pé ibi tẹ́ tí ń mówó tẹ́ tó fi data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wa ò ní fọ́, etí tẹ fún wa náà kò ní dí láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá tí mo bá yín ṣe now, clock it, clock it. So guys, ó dàbọ̀, àá tún máa pàdé o, ire o.